أعوذ بالله من الشيطان الرجيم. إن أصحاب الجنة اليوم في شغل فاكهون. هم وأزواجهم في ظلل على الأرائك متقون. لهم فيها فاكهة ولهم ما يدعون. سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم. ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، الرحمن الرحيم، مالك يوم الدين، وبه نستعين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحابته والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري.
آمين.
واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Adú ọpẹ́ náà ní ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ẹ̀dá padà pẹ́nà pẹ̀lú alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ọba tí ọpẹ́ yẹ, òun náà ni ọba tí a dúpẹ́ fún, òun náà ni ọba tí ìyìn yẹ, torí pé lahul hamdu, lahul mulku wa lahul hamdu biyadihil khairu wa huwa ala kulli shay'in qadir. Gbogbo ọlá tọ́mẹ̀dẹ́yìn ó máa sọ pé òun ń jẹ àǹfààní rẹ̀, Ọlọ́run ló ní. Gbogbo oore tọ́mẹ̀dẹ́yìn máa sọ pé ó wà lọ́wọ́ òun, Ọlọ́run bá náà ló ní. Torí ìdílé gbogbo ọpẹ́ ọlá tá à ń jàǹfààní rẹ̀ àtòrí tá à ń jàǹfààní rẹ̀ àfi fún Ọlọ́run kọ́ ló ń ṣàgbà ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run bá ẹni ọba alágbára lórí gbogbo nǹkan, agbára rẹ̀ náà ni ó fi sìn wá bẹ̀rẹ̀ Ramadan ti ọdún yìí tá fi wá bá dé èní tí ń ṣe ọjọ́ kejìdínlọ́gbọ̀n nínú oṣù Ramadan 1441. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà ni a wà ní ẹ̀yìnkùlé àti palẹ̀mọ́ Ramadan ti ọdún yìí. Ìwọ̀nba tó kù iná ọlọ́mọṣẹ́ àjà kẹsẹ̀ járí, ọlọ́jà gúnlẹ̀ láyọ̀,
Àmín.
Àmín.
ọlọ́mọṣẹ́ àgbà gbogbo pẹ́pẹ́ furu wa ní ìjọsìn fún wa.
Àmín.
Ọlọ́run já jáde ní Ramadan yìí lẹ́ni tó ti forí jìn, lẹ́ni tó ti kẹ́, lẹ́ni tó ti tẹ́wọ́ gbà lẹ́rú, tó ti yọrùkọ ẹ̀kọ́ ọ̀nà ọmọ náà, tó ti sọ́dọ̀mọ àlìjánà. La ilaha illallah. Àtàwa àti gbogbo wa pátápátá. Ní ìtẹ̀síwájú lórí tafsiri wa tí eléyìí jẹ́ èyí tó kángun sí àṣekágbá pẹ̀lú ògo Ọlọ́run fún ti ọdún yìí, torí pé gẹ́gẹ́ bí àgbọ́yé Islam, hadha tafsir Ramadan wa hadhihi halqatu tafsir ar-Ramadaniyya. Ìjókòó tafsir ti Ramadan ni à ń jókòó yìí tó jẹ́ olójoojúmọ́. Ẹgbẹ́ láti ìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, òun náà ni a ti bẹ̀rẹ̀ tó fi di èní. Ramadan táwa ń gbà, ìkan nínú méjì ni, ó lè jẹ́ 29, Ó sì lè jẹ́ 30, gẹ́gẹ́ bí sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí yẹn tọ́ka sí pé láàrin pé Ramadan lè parí lọ́la tàbí kó parí ní ọ̀túnla. Yẹn náà ló fàtà fẹ́ fi àṣekágbá sí ọ̀la, kọ́nà ṣàṣọwájú ọ̀la náà lọ.
Àmín.
Gbogbo ẹni tó bá jẹ́ ń bẹ́ẹ̀, wọ́n rọ̀ṣù ní alẹ́ ọ̀la ni tí a ṣọdún ní ọjọ́ Sátidé, àbí àkà tí ó pé 30 ni táwa ṣe lọ́jọ́ Sunday. Ọlọ́jà finú dùn ṣọdún.
Àmín.
Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
àti àwọn aráalé ànábì àti àwọn sàábí ànábì àti gbogbo àwọn tó ń fi dáadáa tẹ̀lé ànábì, kọ́lọ́n kó ṣe àná lọ́mọlẹ́yìn rẹ̀ fún ànábì.
Àmín.
Ká bá wọlé ọlá.
Àmín.
Ká bá wọlé ọlá.
Àmín.
Ní èní a fẹ́ tẹ̀síwájú níbi tí a fi ọ̀rọ̀ náà tì sí ní àná. A rí i pé àyà tá a ti sùn ní àná náà ní àyà 54 nínú Suratu Yasin. Ohun tọ́lọ́run bá sì sọ débẹ̀ òun náà ni ọ̀rọ̀ nípa ọjọ́ ìgbéda àlùkìyámà. Àlùkìyámà yóò wá sáyé pẹ̀lú pé kí wọ́n fún fèrè tí mọ̀lákù tọ́lọ́run ọba lékeọlá tó fi iṣẹ́ náà tó gbéṣẹ́ náà fún tó fi kọ́ lọ́rùn tó ń pè ní Israfil. Á fọn fèrè, tó bá ti fún fèrè alákọ̀ọ́kọ́, gbogbo tí mẹ́lá yóò parẹ́. Fèrè ẹlẹ́ẹ̀kejì tí ó fún báyìí, gbogbo ọmọ ẹ̀dẹ́yàn pátá òun náà ni yóò dìde nínú sàárè wọn. Wọ́n á máa dà wọ́n lọ síwájú Ọlọ́run, ila rabbihim yansilun, á máa dà lọ síwájú Ọlọ́run. Níjọ́ yẹn, gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ pé àgbèdè ń bẹ lẹ́yìn ikú, ojú wọn ó já. Gbogbo àwọn tí wọ́n pe àwọn òjíṣẹ́ Ọlọ́run bá nírọ́, tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ wọn fún wọn láti bẹ̀rẹ̀ sọ́ọ̀tù Yásìn yìí, ojú wọn ó já. Ọlọ́run bá àlékẹ́ọ́lá ó wá ní faliyawma, ẹni yìí o tí ojú ọlá pé yìí, ohun tí ó ṣẹlẹ̀ lénìí ni pé la tuzlamu nafsun shay'a, a ní ṣe àbòsí kan fún ẹ̀mí kan, a ní ṣe èyí tó kéré jù náà àbòsí fún ẹni tó yẹpẹrẹ jù náà mẹ́ẹ̀ẹ́dẹ́yàn. Níbí báyìí o, ìdájọ́ déédéé tí ò ní ẹja bákan nú, tí ò ní àbòsí kékeré nínú, òun náà ni ìdájọ́ tí ó máa ṣe, torí pé Ọlọ́run ọba tó fẹ́ dájọ́ náà ọba onídéédéé ni. Kí ló dé tó jẹ́ fẹ́ ṣàbòsí nígbà tí ò ní ìbátan lẹ́yìn àárín wa, kò ní àna, kò lẹ́bí, ní tá a fi gbogbo wa bákan la ríwájú rẹ̀. Òun ni adẹ́dá wa, gbogbo apáta ẹ̀dá ni. Òun lọ́lọ́run wa, gbogbo apáta ẹrú ẹ̀ la jẹ́. Torí délé yìí tá a fi jọra wa lọ́jọ́ náà lọ́hùn, òun náà ní iṣẹ́ tá a ṣe. Iṣẹ́ tá a ṣe nílé ayé ni ó sọ àwọn nìkan di ẹni gíga, ọlọ́njà wà nù wọn.
Àmín.
Iṣẹ́ tá a ṣe nílé ayé ni ó sọ àwọn nìkan dẹni ilẹ̀. Tọ́nà bá ní khafidatun rafi'a, tó bá dijọ́ gbẹdẹ àlùkìyámà, khafidatun, àwọn kan tí wọ́n jẹ́ ní òkè nígbà tó ń bẹ nílé ayé, wọ́n á dẹni ilẹ̀ pátápátá. Bidarokil asfal, ìsàlẹ̀sàlẹ̀, ibi tó yẹpẹrẹ jù lọ́lọ́wọ́ bó lọ jù wọ́n sí. Treatment ẹni tí ò lásùn sí. Bẹ́ẹ̀ náà ni rọ̀fíà, á sì sọ àwọn kan dẹni gíga. Bó tiẹ̀ pé nígbà tí wọ́n ń bẹ nílé ayé, ayé ò kà wọ́n kún, ordinary citizen ni wọ́n ń pè wọ́n, wọn ò lásùn sí, wọn ò ní láárí, àmọ́ níwájú Ọlọ́run ẹni gíga ni wọ́n látara iṣẹ́ wọn. Iṣẹ́ ní ń gbé ní ga, iṣẹ́ ní rẹ nílẹ̀, òun náà ní iṣẹ́ rí àti iṣẹ́ bí. Lọ́nà ní wala tujzauna illa
ma kuntum ta'malun.
Àwa ní san yín lẹ́san lé ní o, àyàfi tẹ́ gbélé ayé ṣe. Eléyìí ni almizan, òṣùwọ̀n tọ́nà ọba àdìkan láfẹ́ fi dájọ́ lọ́jọ́ náà. La tujzauna illa ma kuntum ta'malun, ya'ni aljaza'u min jinsil amal. Aljaza'u
min jinsil amal.
Irú iṣẹ́ tó o ṣe, òun náà lẹ̀san tó gbà. In khair fa khair, tó ẹgbẹ́ rere ló ṣe, ó gbẹ̀san rẹ̀. Wa in sharrun fa sharr, tó ẹgbẹ́ ibi ló ṣe, ó gbẹ̀san ibi. Ẹni bá ṣe èrè agbẹ̀san ire, ẹni bá ṣe ibi agbẹ̀san ibi. Òun tẹ̀dá ṣe lẹ̀dá ó gbà, torí èyí ẹ̀wù wa rè. Òun tẹ̀dá ṣe lẹ̀dá ó gbà,
torí èyí ẹ̀wù wa rè.
Ọlọ́run ti wá sọ báyìí pé ní tó ń kálukú bá ṣe òní ó gbà lẹ́nu. Tó bá ti wá rí bẹ́ẹ̀, nígbà tá a wà nílé ayé, àwọn kan ṣe rere, nígbà tá a wà nílé ayé, àwọn kan ṣe ibi. Ọlọ́run á fẹ́ sọ kínlẹ̀ san àwọn ẹni rere.
Kí lẹ̀san àwọn ẹni bí? Inna ashabal jannati liyawma fi shughulin fakihun.
إن أصحاب الجنة اليوم في شغل فاكهون.
Hum wa azwajuhum fi dhilalin ala al-ara'iki muttaki'un.
هم وأزواجهم في ظلال على الأرائك متكئون.
Lahum fiha fakihatun wa lahum ma yadda'un.
لهم فيها فاكهة ولهم ما يدعون.
Salamun qawlan min rabbir rahim.
سلام قولا من رب رحيم.
Ọlọ́run jẹ́ wọn lè sọ bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Ọlọ́run inna ashabal jannati, àwọn ọmọ àlùjánnà lọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ wọn.
الجنة اليوم.
Ọlọ́run dájúdájú ashabal janna, àwọn tí wọ́n wọ àlìjánà, al-yawma lẹ́ni, fi
شغل فاكهون.
Wọ́n máa bẹ nínú àìrójú, àìrójú ráàyè ẹni tí yà ń jẹ ìgbádùn. Wọ́n ó kó àìrójú pẹ̀lú ìgbádùn, kò ní jẹ́ wọ́n ó rìnà rí ẹni tí ń jẹ̀yà.
نعم.
Wọ́n ní àwọn màláíkà òun ni yóò sọ bẹ́ẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ kèfèrí ọ̀daràn nílé ayé, torí pé ọ̀rọ̀ wọn ni wọ́n ń sọ ọ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sọ pé hadha ma wa'ada ar-Rahman wa sadaqa al-mursalun. Níta ní òní wáyé ló wáyé o. Àdéhùn tó lọ́wọ́ bá ara máa ń ṣe pé òun ó gbé yín dìde tẹ́ bá kú tán, tẹ́ ẹ sọ pé kò possible, òun ló ti ṣẹlẹ̀. Wa sadaqa al-mursalun, àwọn òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún yín, ẹni náà ni wọ́n ń pa, ẹ ti kó dodo ní báyìí. Tó bá rí bẹ́ẹ̀, ìgbé lásán la já máa yín tẹ̀bi dìde ńlẹ̀ o, kún fàyà kún Ọlọ́run ló gbé yín dìde. Tó bá wá rí bẹ́ẹ̀, a ní ṣàbòsí fẹ́ni kankan lé ní tẹ́ ẹ ṣe lẹ́gbà. Àwọn tán wá jọmọ àlùjánnà ti wọn táwọn gba àlùkìyámọ̀ gbọ́.
أصحاب الجنة اليوم
Fi shughulin fa. Wọ́n ní àwọn ọmọ náà ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún. Ìgbà inna ashabal janna, àwọn tá jọmọ àlùjánnà, àwọn tá jọmọ àlùjánnà, insha Allah.
Insha Allah.
Fi shughulin fakihu, àbí fi shughulin fakihu. Wọ́n máa bẹ nínú àìrí tẹlòmíìràn, ìgbádùn yẹn ti pọ̀ jù. Wọ́n á wà nínú ìgbádùn tí wọ́n kó àìrójú pẹ̀lú ẹ̀. Nígbà pé ní ṣúgùl ẹ̀ pé wọ́n ní ṣàgálàwù bìkádà àǹkádà, ó jẹ́ kó kó àìrójú pẹ̀lú nǹkan kan, kò jó rí nǹkan mìíràn. Fàṣítàgàlàbí, ó wá di ẹni tó kó àìrójú pẹ̀lú ẹ̀. Ọ̀làǹ fi ṣúgùl ní àwọn tó bá jọmọ àlùjánnà, wọ́n máa bẹ nínú àìrí ojú, àìrójú kíni òun náà ni pé wọ́n ó bí sí pẹ̀lú ìgbádùn. Ọlọ́run wà ní jẹ́ wọ́n ó ríran rí àwọn tí wọ́n ń jẹ̀yà. Wọ́n nílè tún jẹ́ ìlànà ìgbádùn fún àlùjánnà, torí pé kéèyàn máa rí ẹni tí ń jẹ̀yà, ó máa ń jẹ́ kéèyàn máa feel bákanbákan. Ọlọ́run dẹ̀ fi wọ́n kí ọ̀fẹ́ kí ni wọ́n bàjẹ́ níṣẹ́jú kan, so kò ní jẹ́ wọ́n ó tiẹ̀ ríran rí ẹni tí ń jẹ̀yà. Fi ṣogolin
فاكهون.
Ọ̀gọ̀rọ̀ àwọn afá oníkìrọ̀ wọn kà ṣogolin, ṣogolin, ṣíndoma ṣó gáyìndoma hu. Bàtà fún Nafi', àfáwa Abu Amr àti Ibn Kathir, àwọn kan fi ṣogolin fakihun, wọ́n fún gáyìn yẹn, wọ́n fún ní sukun. Ìtumọ̀ kankan náà ní méjèèjì, torí pé àwọn kan wà ní Quran tó yẹ pé gbogbo ẹ̀ máa wà ní po ní òṣùwọ̀n fún òlù, àwọn kan sì wà ní fún òlù. Bẹ́ẹ̀ làwọn afọ wọn wà sí wọn kà fúnra wọn, ẹlòmíràn kà ń kùbán, ẹlòmíràn kà ń kùbán, àti bẹ́ẹ̀ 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 lọ, nukuran, nukiran. So gẹ́gẹ́ bí àṣemọ náà fi hàn, á rí i pé udhuran, udhuran. So á rí i pé ntí afa náà fi kà mí báyìí tán kò wárúṣù kọlùn òun náà ní ṣógólè fáàkì, àìrojú náà níjẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní fáàkì hùnà. Kí ni tí wọ́n fáàkì hùnà? Òun náà lẹ́yìn tí ẹni tí ń ṣeré, ẹni tí ń gbádùn, ìyẹn ni dhulifukaha, ẹni tí wọ́n ní alimutakallim bilmiza, yàní kalamu limusirri alimudhik, ọ̀rọ̀ tí ń pani lẹ́rìn.
Ọ̀rọ̀ tí ń múnú èèyàn dùn. Àwọn tó ń bá bẹ ní àlùjánnà, wọ́n máa fi ọ̀rọ̀ aládìídùn, wọ́n máa fi gbádùn ara wọn nínú àlùjánnà. Nígbà tán bá ń jẹun, tán bá ń mu, tán bá ń rí tó ń dùn mọ́ nínú, tán ń gbọ́n tó ń dùn mọ́ nínú, wọ́n tún wá máa fi ọ̀rọ̀ tí ń panilẹ́rìn, ọ̀rọ̀ ibi táwọn ti ń gbádùn, tán ti ń sọ̀rọ̀ ẹ̀rín, tí wọ́n ti ń dára wọn lára yá, tán ti ń rántí àwọn iṣẹ́ rere tí wọ́n ṣe àti ìdẹ̀ra tọ́nà ọba àdékọ́lá jogún fún wọn, àwọn kan sì ń rán yà lọ́wọ́ tí wọn. Àwọn yẹn wá ń gbádùn, wọn ò tiẹ̀ rí náà rí àwọn tí wọ́n ṣe kíni o, tí wọ́n ń jẹ̀yà. Ẹ̀yin lẹ́mọ̀ dá yín jẹ, ẹ̀yin tẹ́ wà nù ya o. Àwọn kan ṣiṣẹ́ rere nílé ayé, àwọn ń bẹ nínú ìgbádùn, wọ́n bísí pẹ̀lú kíni o, ìgbádùn. Fi ṣógólè
Fakihun.
Fákìhúnà yẹn pé wọ́n wà nínú ìgbádùn nìyẹn. Ìgbádùn pé kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí yóò máa pani lẹ́rìn, ọ̀rọ̀ tí yóò máa mú ní ẹnu dùn. Wọ́n sì lè kà ní fákìhúnà gẹ́gẹ́ bí Abu Jafar al-Madani wọ́n ṣe kà fákìhún, fákìhún. Ibi tó ti wá náà ní fákìhà, yàní yatafakkahuna bil kalami, yàní al-mudhik, ọ̀rọ̀ tí ń pani lẹ́rìn wọ́n máa fi panu. Ọ̀ya hum wa azwajuhum
fi dhilalin ala al-ara'iki muttaki'un.
Allahu akbar. Ọlọ́wà ní àwọn ọmọ àlùjánnà yìí, àwọn nìkan kọ́ ni wọ́n máa gbádùn ní àlùjánnà o.
Hum wa azwajuhum.
Àtàwọn àti àwọn ìyàwó wọn, àtàwọn àtọkọ wọn, azwajuhum wo, bóyá àwọn tọ́nà ọba àlékeọlá tí ó ti palẹ́sẹ̀ sílẹ̀ fún wọn nínú ọgbàdá àlùjánnà, àbí àwọn ìyàwó wọn tí wọ́n jọ ṣe tọ́lọ́ nílé ayé, àwọn ìyàwó tán jọ ṣe tọ́lọ́ nílé ayé, wọ́n jọ wà nínú àlùjánnà ni. Wa azwajuhum, ìgbádùn kan náà nù, kéèyàn rọ́pò ẹlẹ́gbẹ́, kéèyàn ríyàwó ẹlẹ́gbẹ́ nínú àlùjánnà. Gẹ́gẹ́ bá yẹ sọ nínú ààyè míì nínú sọ́ọ̀tù Ra'd àyà 23, ọlọ́njà jannatu adni yadkhulunaha wa man salaha min abaihim wa azwajihim wa dhurriyyatihim. Wọ́n wọ àlùjánnà yẹn àtàwọn tó bá jẹ́ nire nínú àwọn bàbá wọn àtàwọn ìyàwó wọn ní azwajihim, àbí àwọn bàbá wọn, àwọn ìyàwó wọn, àwọn ọmọ wọn, gbọ́n tó bá ti jẹ́ ni wọ́n jọ wà ń bẹ̀ ni. Ó fẹ́ pé kò sí nǹkan tó dáa tó bá ṣe jọ ń enjoy ara wa nílé ayé, tá a jọ nífẹ̀ẹ́ ara wa nílé ayé, ká ló jọ ṣe kí ni o, ká jọ wọnú àlùjánnà bẹ́ẹ̀. Ní òbí yóò fi máa dààmú lórí bó lọ́mọ rẹ̀ ó ṣe jẹ́ ní ire, ká lè jọ wà ní àlùjánnà. Walladhina amanu wattaba'atuhum dhurriyyatuhum
biimanin alhaqna bihim
dhurriyyatahum.
Ọlọ́run ní àwọn tán bá gbọ́ náà bá gbọ́, tán wá tún ní àwọn ọmọ náà táwọn náà tún fi dáadáa tẹ̀lé wọn, báwọn ṣe gbọ́ náà ń gbọ́ làwọn ọmọ náà tún gbọ́ náà bá gbọ́. Ọlọ́run ní àwọn àtàwọn ọmọ wọn wọ́n jọ wà papọ̀ ní àyè kan náà àlùjánnà ni. Kódà tí iṣẹ́ rẹ̀ nìkan tó bá ṣokùnfà pé kó mọ́ wà ní lẹ́fù tí ẹni rẹ̀ wà, wọ́n sì lọ gbé bá ń bẹ̀. Ṣé ẹ ṣáà ti wà ní àlùjánnà, ẹ jọ wà bí kankan náà látara pọ́njọ ṣeré. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó bá jẹ́ ọkọ náà àti ìyàwó, ó gbọ́dọ̀ máa dààmú bò ní ìyàwó ló ṣe jẹ́ ní Ọlọ́run. Tí bá yí pé ìyàwó náà nípò ẹ̀ ga, kó máa dààmú lórí bó lọ́kọ ló ṣe jẹ́ ní Ọlọ́run, ká lè jọ wà nínú àlùjánnà, ká má lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí pé iṣẹ́ nìkan ò gbẹ́ nìkan kò gbẹ́ lómi wà àlùjánnà. Láyé sí wàlì náà wàládìí wà lámù olódún wà jázín
àwọn wàlìdí shay'a.
Ọmọ kò ní gbẹ́rù bàbá ẹ̀, bàbá ò ní gbẹ́rù ọmọ, ọkọ kan ò ní gbẹ́rù ìyàwó, ìyàwó ò ní gbẹ́rù ọkọ, òun kálukú pẹ̀lú títí ẹ̀.
Man batta'a bihi
amalu lam yusri bihi nasabu. Ànábì sallam ó lẹ́yìn tíṣẹ́ tó gbélé ayé ṣe tó bá yẹ pé iṣẹ́ ẹni ẹ̀yìn ni, ẹbí tó ti jáde ò lè tì wájú. Ah, ọmọ wòlé Ọlọ́run ẹ má jẹ́ olú, ẹ má jẹ́ kó lọ bá bàbá rẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. So láǹsà bàbá iná yàmọ́ ìdí wà láyà tàṣà àlè, kò sí fámìlì ń jọ yẹn, iṣẹ́ rẹ̀ ní ń gbéyàn lọ. Torí délé lèyàn gbọ́dọ̀ fi pé òun lórí dorí ẹ̀ mú ni. Yàmọ̀ yafirru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa likulli imri'in minhum yawma'idhin
sha'nun yughnihi.
Ibi táwọn mọ̀lẹ́bí kan ti máa sá fúnra wọn, ọkọ ó sá fún ìyàwó ẹ̀, ìyàwó sá fọ́kọ, òbí ó sá fọ́mọ, ọ̀rẹ́ ó sá, ẹ̀gbọ́n sá fábúrò, ó kálukú ní tí ó tó ti ń jọ yẹn. Àbí ká máa jọ ṣe rere, tẹ́kù wá jọ ṣe rere, àjọ sáré padà ara wa, tá bá jọ ṣe rere, àjọ àbíkanú àlùjánnà. Hum wa azwajuhum
fi dhilalin ala al-ara'iki muttaki'un.
Ọlọ́ni àwọn àti àwọn ìyàwó wọn, wa azwajuhum, wà ní fi dhilalin àbí fi dhulalin, Ala al-ara'iki
muttaki'un.
Wọ́n máa bẹ nínú bòójì. Tọ́wọ́ká ní zilalin, ó jẹ́ jámù zillu, yàní zillu náà ní bòójì. Àṣà àmàdísà náà tó sọ pé tó bá jẹ́ wíyà lùkìyàmù, àwọn méje kan ń bẹ tọ́nà ọkùnrin sí abẹ́ bòójì rẹ̀, ọjọ́ tí ó sì bòójì kan ju bòójì rẹ̀ lọ. Yẹn náà ní zilalul janna, àwọn bòójì àlìjanna. Ẹ sì pé wíwọ́n náà tún bẹ sọ́tù mursalat, innal muttaqina fi zilalin wa uyun. Wọn ní adájọ́ àwọn ìbẹ̀rù náà wọ́n máa bẹ nínú zilal, wọ́n bẹ nínú bòójì àwọn igi àlùjánnà, abẹ́bẹ̀ ni wọ́n ti máa gbafẹ́. Tẹ́ pé zulalin ìyẹn jẹ́ jámù zulla, zulla, zulal, gẹ́gẹ́ bí gurfa, guraf, khudra, khudar, zumra, zumar. Ọlọ́run yẹn náà ní Alukurani gbani sọ̀rọ̀ àwọn ọmọ náà sọ́tù zumar gangan fúnra rẹ̀, zumra, zumar.
Wasiqa alladhina kafaru.
Ìyẹn ti ẹ̀kọ́ ní ọ̀rọ̀ zulal ni mo fẹ́ sọ ń sìn, kì í ṣe ọ̀rọ̀ zumar. Ọlọ́run lahum min fawqihim zulalun minan nari wa min tahtihim zulal dhalika yukhawwifu Allahu bihi ibadahu ya ibadi fattaqun. Ọlọ́run ní àwọn ọmọ náà tó bá gbélé ayé ṣe bí tó bá wọ náà tó bá dàlù kìyàmà, lahum min fawqihim zulalun minan nar, iná ni yóò jẹ́ bòójì tiwọn. Níbi tí àwọn ẹni ọlọ́, àwọn ọmọ àlùjánnà táwọn ti ń bẹ fi zulalin ala al-ara'iki
muttaki'un.
Tí àwọn ti ń bẹ nínú ìdẹ̀ra, ìdẹ̀ra ní bòójì tiwọn. Àwọn wa ń bẹ nínú zulalin minan nari wa min tahtihim zulal, ní abẹ́ wọn lókè wọn iná ní látòkè délẹ̀. Ọlọ́mọ ṣe wá lọ́mọ náà.
Àmín.
So àwọn ọ̀gọ̀rọ̀ àwọn afọ àwọn kan ní zulalin. So àfọ àwọn Hamza àwọn kan zulalin, Abu Amr wọn kan zulalin, Ibn Kathir wọn kan zulalin. Innal muttaqina àbí nasaba aljannati fi shughulin fakihun wa azwajuhum fi
dhilalin ala al-ara'iki muttaki'un.
Ọlọ́ni ala al-ara'iki muttaki'una, wọ́n á rọ̀gbọ̀kú sórí sófà. Sófà àti ilé ayé táwọn mọ̀ nìyẹn o, but ara'iki àga ọlá ní jẹ́ bí àga àgbàdùn. Àwọn tó bá ń gbádùn, tó bá ń jayé náà máa ń lo ara'iki, jámù àríkà. Tíyẹn bá fẹ́ lo àríkà ní tó máa ń ṣe sórí ẹ̀ ní ìtìká, ala al-ara'iki muttaki'un. Ẹgbẹ́ tó máa ti ń sọ́nà Al-Qur'ani, àwọn muttaki'ina fiha ala al-ara'iki, ọmọ ẹni sọ́tù ká, ọmọ ẹni sọ́tù insan, ẹ pé àní muttaki'ina fiha ala al-ara'iki, wọ́n máa rọ̀gbọ̀kú sórí ara'iki. So kálíbà àgbàgbé kí náà ń pè ní ara'iki, àgbàgbé kí náà ń pè ní ìtìká. Ala al-ara'iki muttaki'un. Muttaki'una wọ́n látara gbólóhùn ìtàkàá, ìtàkàá gẹ́gẹ́ fúnra yìí wọ́n látara wákìhà, gẹ́gẹ́ bí ìdílé wàtá wà ní òsùn ìftáàlà, gẹ́gẹ́ bí wàkọ̀dá wàhádà àdì ìtàhádà ìtàkàlà ìtàkọ̀dà mẹ́lẹ́ tó àdì ìtàkàá, ìtàkàá yẹtẹ́kíw ìtìkàá, ní pé ìrọ̀gbọ̀kú òun náà ni àlèlòtìjà, ìyẹn kéèyàn fi ẹ̀gbẹ́ lélẹ̀, mọ́dìrún báyìí àlìjùlùsí wàlèlòtìjà, ó fẹ̀gbẹ́ lélẹ̀ tán, ó sì jókòó tán, náà pé ní ìtìká nìyẹn. Ó fẹ̀gbẹ́ lélẹ̀, a lè bọ́ pé gbogbo ẹ̀gbẹ́ ẹ̀ ló ń bẹ ní ilẹ̀, a sì lè sọ pé ó ṣe kí ni o, ó jókòó, ó wá wà láàrin méjèèjì. Irú ìjókòó náà pè ní àtúkà à, ismu masdari ẹ̀ nìyẹn, ìṣe ìtìká àtúkà à, gẹ́gẹ́ bí alihumaza, alihumaza àtúkà à, ẹ̀yẹn pé ẹni tó rọ̀gbọ̀kú nìyẹn. Irú ẹni yẹn yóò wá fẹ̀gbẹ́, yóò rọ̀gbọ̀kú, kò ní gbó orí rẹ̀ àti èjìká rẹ̀ ò ní kanlẹ̀, orí rẹ̀ àti èjìká ò ní kanlẹ̀, bí kẹ́yìn jókòó báyìí kó ṣe báyìí. So kò fèjìká kanlẹ̀, kò forí kanlẹ̀. Wọ́n ti wá ṣe àga yẹn náà bẹ́ẹ̀, bága yẹn náà ṣe rí nìyẹn. Ìjókòó àwọn ọlọ́lá ni àlù rọ̀fàhíyà, rọ̀fàhíyà, àwọn tó ń gbádùn, tó máa fẹ́ jókòó, tó máa fẹ́ máa jayé, tó máa fẹ́ máa fi nǹkan panu, àfẹ́ máa fọ̀rọ̀ panu, irú ìjókòó tó máa ń jókòó lé lórí nìyẹn. Wọ́n á jókòó yẹn lábẹ́ shed, ibi tó rùn ti ń ṣe kíni o, tó ti ń pa wọn. Àwọn fúláwọ́ wà ní gbogbo ọ̀rọ̀ kíkà rẹ̀. Wọ́n á gbé àwọn fúrúùtù oríṣiríṣi sí iwájú wọn, àbáwọn nǹkan aládìídùn mi. Wọ́n á máa sọ̀rọ̀, wọ́n máa dá àwọn ara wọn ní ara wọn gbádùn. Wọ́n ní alẹ́ àlẹ́ àrọ̀ ike Àwọn kan sì ń bẹnu yà.
Muttaki'un. Allahu Akbar.
Ẹnìkan sì ń bẹnu náà. Àwọn kan wá ń gbádùn, wọ́n ń jayé. Gbogbo táwọn ọba sọ yìí o, kò sírú rẹ̀ láyé o. Ó kàn ń sun wá sí àgbọ́yé wa ni o.
Nígbà ká lè fi tí a rí ká fi ṣòṣùwọ̀n tá a ṣe kí ni tá a rí, ká lè bá àgbàgbọ́ yẹ ẹni òkè pé bó ṣe rí gan náà nu o. Ànábì wa Muhammad sọ̀sán wọ́n ló sọ wípé a'dadtu li ibadi ma la ayna ra'at wala udhuna sami'at wala khatara ala qalbi bashar. Àwọn kan sọ̀sán wọ́n ní Ọlọ́run bá sọ wípé nínú àdìsí kudusi pé mo ti ṣe létò sílẹ̀ fún àwọn ìjọ mi ntójú ẹnìkan ò rí rí. Ibi téèyàn bá rí nǹkan yẹn sì lè gbọ́ rẹ̀. Wala udhuna sami'at, ẹnìkan ò gbọ́ rí. Ṣe àpá máa ń gbọ́ ju tá a rí lọ? Ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn lọ́yẹ pé a ti gbọ́ àwọn kan, àmọ́ àwọn kankan látàpá gbọ́ ni, but a débẹ̀ gangan. Wọ́n sì ní gan ni ya fi jí ń tá a rí ó sàgbà tí a gbọ́. Kálímù àyànà ìsàlẹ̀ kọ́ bá rúkàlẹ̀ ẹ̀yà ìròyìn ò tó àfojúbà. Wọ́n wá ní ó ẹ̀ rí irú ìgbádùn tí ń bẹ náà àlùjánnà rí. Yàtọ̀ sí pé ẹ̀ wá rí, ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbọ́ rí pé ká wá gbọ́ information nípa ẹ̀ pé déédéé bó ṣe wá rí gan ni information tí ẹ gbọ́ yẹn kò ṣẹlẹ̀. Wala khatara ala qalbi bashar. Ní téèyàn ò bá wá rí, téèyàn ò bá gbọ́ yẹn lè imagine rẹ̀. Ọlọ́run àti imagination yín ò lè gbé tí mẹ́nu àlùjánnà.
Allahu Akbar.
Allahu Akbar. Ọlọ́run já wò.
Àmín.
Àbí kéèyàn wọ ni o. Torí pé ẹni tí ò bá tún wọ̀ tán bá tún wá ń ròyìn fún, ó ṣòfò ní ẹ o. Àbí kéèyàn wọ̀ àlùjánnà yẹn mo tiẹ̀ fẹ́ wọ̀. Ìgbà yẹn yóò ti wá ṣe kíni o, yóò ti wá rí. Ànábì ròyìn ẹ̀ fún wa ṣe pé kò sáyè láti ròyìn àlùjánnà fún wa. Ká fi mọ lórí nítorí wọn bá sọ ní Àlùkùránì. Inna ashabal jannati al-yawma fi shughulin fakihuna hum wa azwajuhum
fi dhilalin
ala al-ara'iki muttaki'un. Ala al-ara'iki muttaki'un. Wọ́n wá rọ̀gbọ̀kú sórí àga náà. Àrọ́ìkì sẹ̀rí níjẹ́ bẹ́ẹ̀ o, tìmùtìmù tí ìwádìí pé ilẹ̀ lẹ́ni wọ́n gbé sí, tán gbé sórí nǹkan tó tún wá ní kọ́bà ní òkè. So lẹ́yìn náà tó yẹ pé ó lẹ̀, wọ́n tún ṣe lọ́ṣọ̀ọ́, kò sí rẹ̀ láyé. Rẹ̀ ni wọ́n rọ̀gbọ̀kú sí, muttaki'una, wọ́n rọ̀gbọ̀kú síbẹ̀. Ìjókòó ìrọ̀gbọ̀kú, ìjókòó ẹni tí ń dọ́là ni. Nínú Islam, Ànábì ní ana la akulu muttaki'an, mi kì í jẹun lẹ́ni tí ń rọ̀gbọ̀kú. Ànábì ò láìkẹ́ ẹ̀ máa jẹun ní ìrọ̀gbọ̀kú ló ń jẹ́ gidi, nítorí pé ìjókòó yẹn àwọn onígbádùn náà máa ń jẹun, náà máa ń jókòó ìjókòó yẹn, náà máa ń rọ̀gbọ̀kú bẹ́ẹ̀ tí wọ́n á máa jẹun ní kọ́ndíṣàn yẹn. Ó sì máa ń ṣokùnfà tí ẹ̀ fi máa ń jẹ kọjá yìí. So torí pé yóò ṣàmà jẹ, yóò ṣàmà jẹ tí ó fi ṣe kíni o, tí ó fi fíìlì rẹ̀ ni. So Ànábì kórìíra kí ẹ̀ máa jẹun lórí bọ̀tẹ̀ yẹn lè rọ̀gbọ̀kú. Wọ́n ti wọlé bá Ànábì mọ́ṣáláṣí rí, tẹ́nìkan béèrè pé Muhammad dà, tí wọ́n á náwó sí pé òun ni ó rọ̀gbọ̀kú síbẹ̀ yẹn. A máa jókòó rọ̀gbọ̀kú bọ̀, kò ìjókòó, kò ìrọ̀gbọ̀kú kó a máa ṣe kíni o, kó a máa jẹun níbẹ̀. So àmọ́ ìjókòó ìrọ̀gbọ̀kú yẹn, posture ẹni tí ń dọ́là, ẹni tí ń jayé, ẹni tí ń gbádùn ni. Wọ́n lọ́wọ́ ní gbogbo ohun tí ọmọ alálùjánnà tí ó máa gbádùn, irú posture wọn náà yóò tún tọ́ka sí pé wọ́n ń ṣe kíni o, wọ́n ń gbádùn. Aṣọ wọn, aṣọ ìgbádùn, ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ ìgbádùn, ní tí wọ́n máa gbọ́ ìgbádùn, ní tí wọ́n máa sùn lé lórí ìgbádùn, ní tí wọ́n máa rí, gbogbo pátápátá ìgbádùn ní látòkè délẹ̀. Gbogbo ẹ̀ lọ́lọ́wọ́ bá ròyìn. So ìyẹn lahum fiha fakihatun wa lahum ma yadda'un. Ọlọ́wà ní lórí ibi táwọn gbọ̀kú sí yẹn, lahum fiha fakihatun, wọ́n tún wá máa rí fákíhà ń bẹ̀, yóò máa jẹ́ tí wọ́n ń bẹ̀. Fákíhà òun náà ní díẹ̀ fi ń panu, wọ́n pè ní fruit. So òun náà ní máyúkálú lè tàlàzùzì láàlè ṣìbà, ní táwọn máa ń jẹ láti gbádùn, kì í ṣe láti jẹ yó. So fákíhà ni, ó lè jẹ́ so, ó lè jẹ́ nǹkan mìíràn tí à ń jù sẹ́nu, bọ́n túmọ̀ tó gbajúmọ̀ jù táwọn máa ń tu sí ní kíni o, èso. Ẹ sì mọ̀ pé àtọ́nà bá ti ròyìn ọmọ àríyá àlùjánnà, á máa ròyìn wọn pé wọ́n máa jẹ èso níbẹ̀, torí pé èso jíjẹ àti àwọn nǹkan tá à ń pè ní nǹkan tá à ń fi gbà tí èsì téèyàn ń jẹ láti jẹ yó, èèyàn fi ń dọ́là ni, kò kí ń ṣe essential. So ẹlòmíì ò ro oúnjẹ jẹ dẹ̀ gbogbo ẹwà ní kó a máa wá èso kákàkiri àbí pàpànù kákàkiri. Ó ti jẹun gidi ná, ó ti jẹ gbénúró ná.
Ọ̀rọ̀ pé kí ni wọ́n jẹ́ kọ́ ni àwọn ọmọdé àlùjánnà, lahum fiha fakihatun walahum fiha
ما يدعون.
Fákíà ilé ìsírè, fákíà gidi ni o, kìí ṣe pẹ̀lú àwọn fákíà àti ilé ayé mi báyìí yọ̀nà qutufuha daniya. Fákíà tó yẹ pé wọ́n máa àwọn fún àwọn máa já báyìí, yóò wà, yóò sùn mọ́ bàbá balẹ̀ sí wọn máa mú lóníranran. Wọn ní ìyẹn máa jẹ́ tiwọn. Walahum fiha ma yadda'un. Ó tún wá ń bẹ fún wọn ní àlùjánnà náà ma yadda'un, gbogbo ohun tí wọ́n bá ti ń request fún, tán bá ti need, tán bá ti bùkátà sí. Bóyá yadda'un, bóyá tó wá látara dùá ni, yàní pé ma yad'una li anfusihim, ní pé mo ní nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí, á sì jẹ́ tiwọn bẹ́ẹ̀. Má ro ni kó má jẹ́ tiẹ̀ o. Ma yadda'una, àbí kó wá látara ìdíhà, ìdáwà tí ń kílèmù fún ara wọn nípò ó kàn wò lẹ́mìí pé mo ó yẹ kí nǹkan báyìí jẹ́ tèmi, yóò sì jẹ́ ti tiẹ̀. Lahum fiha fakihatun.
Walahum ma yadda'un.
Walahum ma yadda'un, gbogbo tó ti ń béèrè fún. Nítorí àlùjánnà ò ní nínú àlùjánnà, kò yà ró, kò sọ pé òun nídìí ẹni. Tó bá ti rò nínú ẹ̀mí ẹ̀ yóò rí. Ẹ rí i pé kò sẹ́ni náà nílé ayé tó lè wá jẹ́ pé gbogbo nǹkan kan tó fẹ́ lọ́wọ́ rẹ̀ ó tẹ̀. Wọ́n ní man wants, nítorí ẹ̀dẹ́ èèyàn fẹ́, wọ́n ní kò lè ṣe kí ni o, ṣàṣe kò lè rí, kò lè rí tán. Tó gbé láti rí nǹkan yóò tún máa ṣe kí ni o, yóò tún máa rí mi.
يريد المرء أن يعطى مناه ويابى الله إلا ما أراد.
ويابى الله إلا ما Ọmọ ẹ̀dẹ́ máa ń fẹ́ pé gbogbo tó ń bá ti fẹ́ òun ló máa jẹ́ tòun.
أراد.
Àwọn ويابى الله, Ọlọ́run bò lè fún ọmọ ẹ̀dẹ́ yẹn gbogbo tó fẹ́. Ní tọ́lọ́run bá fẹ́ ni ó fún ọmọ ẹ̀dẹ́ yẹn. Ní tó ní nílé ayé ń bì, ní tó tọ́lọ́run fẹ́ fún ẹni. So ibi tẹ́yìn tí máa ń rí gbogbo nǹkan tó fẹ́, òun náà nínú àlùjánnà. Láàrín sọ pé walahum ma yadda'una, ní pé gbólóhùn yadda'una yẹn ó lè wá látara dàá, kó wá jẹ́ pé ó wá dàgbàsókè lọ síbi ìdáà aláwọ̀sìn ìftáàlà, yàní ìdìtáà. Wọ́n wá ṣe, wọ́n sọ táà tó wà ń bẹ̀, wọ́n sọ di dáàl, wọ́n ṣe ìdáàlẹ̀, wọ́n á ṣe ìdíkọ́ wá di ìdáà. Á tún máa ní túmọ̀ dàá náà ni yóò wá jẹ́ ma yad'una li anfusihim, ní tí wọ́n bá ń pè fúnra wọn pé wọ́n yàní yatlubuna li anfusihim, mo fẹ́ nǹkan báyìí, á jẹ́ tiwọn. Ó fẹ́ ni, kò sọ pé bóyá òun lòun ní, á jẹ́ titi ẹ̀, ó mẹ́ńbẹ́. Àti àwọn afọ́nitẹ́fì sí ìtàn tí wọ́n pé yadda'una, yàní ìdíà, ìdáà yadda'i, oníkéyàn claim kan pé mo claim ẹ̀, ẹnìkan yóò ní mo claim ẹ̀. So inú àlùjánnà yẹn ti máa ń claim kan tí máa ń jẹ́ tiẹ̀. Ìyẹn gbà yóò wá túmọ̀ sí pé támà náà ni yóò wá túmọ̀ sí yẹn. Ní tí wọ́n bá ṣe kí ni o, tí wọ́n bá ti ń ran kan pé mò ń ran kan kan báyìí, yóò sì máa jẹ́ titi ẹ̀. Ẹ fi inú Al-Qur'an nínú Suratu Fussilat, Ọlọ́run ní walakum fiha ma tashtahi anfusukum.
Walakum fiha
ma tad'un.
Nuzulan
min ghafurir
rahim.
Gbogbo tó bá ti ń wù yín nínú ẹ̀mí yóò máa jẹ́ tiyín. Ẹ̀pẹ́ yẹn sọ yín tó ń wù yín yóò jẹ́ tiyín. Walakum fiha ma tad'un. Nígbà tó ti wá ń kílèmù náà pé mo fẹ́ kàn báyìí jẹ́ tèmi, èmi ó yẹ kí nǹkan báyìí jẹ́ tèmi, yóò tún jẹ́ tiyín náà bẹ́ẹ̀. Ẹ̀rí pọ́nlọ́n kan tẹ ọmọ àlìjáná sílẹ̀ ni.
Allahu Akbar.
Pé tó bá ti fẹ́ ni yóò jẹ́ titi ẹ̀. Ṣé irú yẹn wà ń bẹ láyé ni?
Kò sí.
Kí wọ́n lọ́mọ ẹ̀dẹ́ yẹn fẹ́ lé láyé tó wá fẹ́ fi pàdánù oríire yẹn. Salamun
Qawlan min rabbir rahim.
Salamun
Qawlan min rabbir rahim.
Tó wá dé ládé nìyẹn. Salamun qawlan
min rabbir rahim.
Ṣé wọ́n yẹn káyọ̀ náà nù fìdá òní? Salamun qawlan.
Min rabbir rahim. Salamun qawlan min rabbir rahim.
Kéye salamu qawlan. Salamun qawlan
min rabbir rahim.
Gbogbo ẹ̀ pátá nákírà ló wà.
Allahu Akbar.
Yẹn nákírà yẹn tààfíìmù ni o, gbogbo tó àmì ẹ̀ ló tóbi. Salamun qawlan min rabbir rahim. Allahu akbar. Èyí tó dé gbogbo oore yẹn ládé nìyẹn. Kí ọlá kan máa kí ọ, kí inú ẹ máa dùn, Kọ́lá yẹn tún wá dé ìkẹyìn ládé pẹ̀lú kó tún wá recognize ẹ̀, òun náà fún wa ó wá kí ẹ fún ara rẹ̀. Sàlámù. Wọ́n ní Ọlọ́run wàá ṣe sàlámù sí àwọn ọmọ àlùjánnà.
Allahu Akbar.
Àwọn sálámù sí wọn.
Allahu Akbar.
Bóun ni ó ṣe sálámù yẹn? Ṣáà màláíkà ni ó wà bá mú sálámù rẹ̀ wá pé Ọlọ́run ní akínyìn ṣé kò tó ní ní pé ká màláíkà wá sọ fún wa pé Ọlọ́run ní ká kíyìn o.
Lakafa.
Allahu Akbar. Ẹ sì pé yẹn náà ń bẹ náà Al-Qur'an. Ọlọ́run bá ní nínú sọ́tù ráàdì ta kálẹ̀ kan táwa tó wá kàdé àyà 24. Jannatu adni yadkhulunaha wa man salaha min abaihim wa azwajihim wa dhurriyyatihim wal malaikatu yadkhuluna alayhim min kulli bab. Salamun alaykum bima sabartum fa ni'ma uqbad dar. Ọlọ́run já wà lùjẹ́ náà.
Àmín.
Ọlọ́wọ́ malaikatu yadkhuluna alayhim min kulli babin. Àmàlẹ́kọ̀ àwọn wọlé táwọn àlùjánnà, wọ́n gbogbo ẹnu ọ̀nà wọlé. Wọ́n wà bá mi, wọ́n wà bá wọn náà inshallah.
صبرتم.
Wọ́n àmọ́ pé salamun alaykum, àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ ti yín o. Ẹ ti là, kò sí wàhálà mọ́, kò sí dààmú mọ́, kò sí fòrò mọ́, kò sébi mọ́, kò sẹ́kún mọ́, kò sí bànújẹ́ mọ́. Salamun min kulli durrin, gbogbo tó ń jẹ́ nira pátá ẹ ti là kó mbẹ́. Bima sabaru, torí pé ẹ ti ṣe sùúrù nígbà tẹ́ wà láyé. Sùúrù lẹ fi sí tọ́lọ́hún. Ẹ wà wí tá à ń gbà ẹ, sùúrù ni. Irun tá à ń kí sùúrù ni. Ìmọ̀ yapa àṣẹ Ọlọ́run sùúrù ni. Bima sabartum fa ni'ma
Uqbad dar.
Wọ́n dàlà ilé rẹ̀, àtúbọ̀tán rẹ̀ fáwọn ẹni rẹ̀ tájú olùbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ dáwọ́ sọ́tọ̀ Azab, Ọlọ́run ní tahiyyatuhum yawma yalqawnahu
Salam.
Kíkí tí wọ́n máa kí wọn níjọ́ tó bá gbọ́ náà bá pàdé níjọ́ náà lọ́hùn náà sàlám, òun náà ní kíkí àlàáfíà. Àmọ́ níbí báyìí wọ́n ní sàlámù
Qawlan min rabbir rahim.
Lọ́dọ̀ àwọn afọ wọn ní mubtada ni, mubtada tó wá wá ní nakira, wọ́n wá ní kọ́bárù rẹ̀ wà. Wọ́n ní sàlámù yuqalu lahum qawlan, torí pé qawlan yẹn náà ibò anil maf'ul mutlaq lọ́dọ̀ àwọn ní nahu, torí pé ká tó lè rí maf'ul mutlaq a gbọ́dọ̀ rí fìlì rẹ̀ bọ̀ fìlì ẹ̀ náà tí wàá ṣe hadfu rẹ̀ yẹn. Tábà tí wàá rí fìlì rẹ̀, ó fi hàn pé naibu anil maf'ul al-mutlaq. Ní sàlámù yuqalu lahum qawlan min rabbir rahim, ní pé Ọlọ́run ló fi sálámọ̀ yẹn ránṣẹ́. Ṣó wá fi rán àwọn màláíkà ni? Àwọn kan ní no, pé kó fi rán àwọn màláíkà. Wọ́n ló ṣeé ṣe pé lọ́jọ́ yẹn Ọlọ́run wà á bá wa sọ̀rọ̀, yóò kí ọmọ àlùjánnà pẹ̀lú sàlám. Òun ló wá mọ bí yóò ṣe, bí ọ̀rọ̀ yẹn ó ṣe wá tí ó fi wá bọ́ sí lẹ́fù wa tá lè ṣe kí ni o, tá lè gbọ́. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run kọjá tí etí wa lè ṣe kí ni Lè gbọ́.
Lè gbọ́. Etí lásán yìí.
Wọ́n ní bó ṣe bá ànábì Musa sọ̀rọ̀, ó gbé wá sí lẹ́fù ànábì Musa ni. Ọ̀rọ̀ èyí tí ò bá wa sọ direct gan tẹ́ pé wọ́n fi rán Jibrilu sí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tán bá mú ọ̀rọ̀ Ọlọ́run wá sọ́dọ̀ ànábì, ẹ wo bí ṣe máa ń sọ ànábì dá
Bẹ́ẹ̀ni.
nínú òtútù tó ló máa mú tí ó máa kàn gùn.
Tójú yìí padà.
Ẹ̀ tara yóò máa tí ẹ bá fara kàn bá rẹ̀ yóò ṣọ́ọ̀kì, kìkì ṣe wọ́rọ́wọ́ lánàá pé ẹ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Omi náà fún tẹ̀sí tó ní wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá, Ọlọ́run ni ó dá ẹ̀dá ohun yẹn tí ó fi bọ́ sí lẹ́fù wa tájú wa gbọ́ wá pé sàlámù tọ́nà wa yóò kọ́ra àsàlámù fún wa. Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run bá tá à ń sìn nílé ayé tá a rí tá a wá fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Sàlámù
Qawlan min rabbir rahim.
Pé sàlámù ọwọ́ wa nàkírà pé kìí ṣe kíkí bíi ti kíkí táyé yìí, kíkí ńlá ni. Min rabbir rahim, látọ̀dọ̀ Ọlọ́run ọba ńlá. Ìgbà tó tún wá mú òrìfáàsì ta ló mú kíkí yẹn wá, wá lo rọ́bù, torí pé rọ́bù ni ìjẹ́ níta fi bọ́ Ọlọ́run bá lò nílé ayé, pé òun lọ́ba tó ní wá, tó dá wa, tá a wá ṣèfẹ́ rẹ̀.
Tó dá wa.
Ọba tẹ́ ẹ ṣèfẹ́ rẹ̀ nílé ayé yẹn, ó wá wá kì í lẹ́nu. Rahim, ọba aláàánú yẹn náà ni Ridwanullah, ìyọ́nú Ọlọ́run.
Wọ́n wá kíyàn pé ìyọ́nú Ọlọ́run ìdáhùn afa kan tún sí ìyọ́nú Ọlọ́run yẹn pé èyí wà máa gbádùn rẹ̀, èyí wà máa gbádùn rẹ̀ ju ìgbádùn tá à ń gbá gangan lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé àti ẹ̀rí kíkí Ọlọ́run. Ọlọ́run bá lè kí ọlọ́mọṣẹ́ àṣẹ náà.
Àmín.
Ibi tán ti wá sọ yẹn fáwọn ẹni Ọlọ́run tán jẹ́ àwọn àlùjánnà, kọ́lọ́n kó já wà nù wọn.
Àmín.
Wọ́n wá ní wà mutazul yawma
Ayyuhal mujrimun.
Allahu akbar. Ẹ̀yin mujrimun, ẹ̀yin ọ̀daràn, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ̀yin olùbílẹ̀jẹ́, ìmùtáàzù òye ẹ̀yà ara yín sọ́tọ̀, ẹ kó láàrin àwọn tí wọ́n jẹ́ mùmínì tá jẹ́ ní ọmọ àlùjánnà. Ìmùtáàzù ẹni mọ́ọ́zà mẹ́ìzà mẹ́ìzà ó ní pé kí èèyàn yọra ẹ̀ sọ́tọ̀. Tó bá wá ní mu wá ní ìmùtáàzà ìfìtìhàn, ìyẹn ni pé mùtọ́ wà yóò dà pé nǹkan yẹn ti ṣẹlẹ̀ nìyẹn. Náà ní kásàrà sùjájà fan kásàrọ̀ yẹn pé ó dà pé yóò dà pé sáré kíákíá nìyẹn. Ìmùtáàzù yẹn wẹ́ kíákíá, ẹ yọra yín sọ́tọ̀, ẹ kó lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo. Ìmùtáàzù lè yẹ ọmọ ẹ má dà yín pọ̀ máwọn ẹni rẹ, ẹ kì í ṣe nǹkan kan náà, ìwà yín ò jọra wọn, ìgbàgbọ́ yín ò jọra wọn, ìṣesí yín ò jọra wọn. Ayyuhal
Mujrimun.
Ẹ wá wo ìgbà tá a ti ń kárẹ̀ láti àyà 54, ó ti dẹ́lẹ̀ kẹta tọ́lọ̀ ń dákọ̀ al-yawma al-yawma fal-yawma la tuzlamu nafsun, ìyàmù jáde ń bẹ̀, iná ashabal jannati al-yawma ó jáde ń bẹ̀, wamtazu al-yawma ó jáde ń bẹ̀. Al-yawma kí ló dé? Torí pé ọjọ́ yẹn ni dìmẹ́ǹdì ni, ọjọ́ yẹn làwọn èèyàn takò ní wọ́n á rí pé ọjọ́ tẹ ẹ takò yẹn òun ni gbogbo àrà yìí ti ń ṣe kí ni o, ó ti ń ṣẹlẹ̀. Al-yawma ẹni la tuzlamu nafsun, à ní ṣàbẹ̀sẹ̀ nìkan kan. Iná ashabal jannati al-yawma ẹni ìtẹ́ni òní wáyé tó wá wáyé, àwọn tó gbàgbọ́ ìdáṣe fún wa eré, ẹ̀yin tẹ́ gbàgbọ́ wàmùtázù al-yawma ayyuhal mujrimun, ẹ̀rọ gòlè ni ẹ̀yin mujrimun. Wọ́n emphasize ẹni yẹn torí pé ẹni yẹn ni dìmẹ́ǹdìmẹ́. Alam ahada ilaykum.
ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
Alam ahada ilaykum, ṣé mi ti gbádùn fún ní ẹ̀yin ọmọ ànábì Ádámà, ya bani Ádámà, ẹ̀yin ọmọ ànábì Ádámà, kí ló rọ́lù yín tẹ́ fi wá yapa Ọlọ́run, tẹ́ fi tẹ̀lé àṣetánì? Alam ahada ilaykum, ṣé mi ti gbádùn pẹ̀lú ní ẹ̀yin ya bani Ádámà, ẹ̀yin ọmọ ànábì Ádámà,
ألا تعبدوا الشيطان.
Kí ni àdéhùn náà? Àdéhùn méjì ni. Àdéhùn àkọ́kọ́, la ta'budu shaytan, ẹ gbọ́dọ̀ sin èṣù. Kí ni ìtumọ̀ ẹ̀sìn èṣù? Òun náà ni kullu ma ya'muru shaytan bi ibadatihi, gbogbo tí ṣùgbọ́n ti ń pa aláṣẹ pé ká sìn, tába ti wá ń sìn nǹkan yẹn, à ń ṣe sùn nù. Àdéhùn àkọ́kọ́ ni pé alla
تعبدوا الشيطان
ẹ má sìn èṣù, innahu
لكم عدو مبين.
Dájúdájú èṣù náà ọ̀tá ló jẹ́ sí yín o, mubin, ọ̀tá tó fojú wọn, ó clear pátápátá, ó clear látara wípé kí ni tó lọ́ọ́ fi sọ pé mubin, ó fojú wọn, ó ní pé tọ́mọ ẹ̀dẹ́ èèyàn tó bá lè wo kí ni Ọlọ́run bá bá sọ pé ẹ kóun ṣe àti kí ni èṣù ń sọ pé kó ṣe, ní ọ̀pẹ́ ọ̀tá mi lè ṣù. Tó bá wo àtúbọ̀tán ibi téṣù ń tì í lọ, ní ọ̀pẹ́ ọ̀tá mi lè ṣù. Tó bá tún wá wo àrà téṣù ti dá fún àwọn tó ṣíwájú rẹ̀, yàgbá ọ̀tá mi lè ṣù, lọ́ni àdóhùn
مبين.
ọ̀tá tó fojú hàn ní. Wà á ní àbò.
وأن اعبدوني هذا صراط مستقيم.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì. Wà á Ẹgbàá lámà áhàdé ilé ẹkùn yaba ní àdámà àní ẹ̀bùdú ní.
وأن اعبدوني. ألا تعبدوا الشيطان.
Wà á lámà áhàdé ilé ẹkùn yaba ní àdámà àní Kẹ́mi ti ṣàdéhùn fún yẹn mọ̀ nábì àdámà pé kẹ́ẹ̀sìn mi.
أن اعبدوني.
Alákọ̀ọ́kọ́ ni ẹ má sin èṣù. Ẹlẹ́ẹ̀kejì mi ní kẹ́ẹ̀ṣe kí ni o, kẹ́ẹ̀sìn. Kò mú wá ní kò dá méjèèjì papọ̀, kó mú wá ní kọ́sùrù. Gba la ta'budu illa ana, alla ta'budu illa, ẹ má sin ẹlòmíì illa ìyá àfẹ̀mí Ọlọ́run. Kò mú wá bá wọn, ó mú wá lọ́tọ̀ọ̀tọ̀ kó lè bá a clear pé nǹkan méjì ni n tí mo ní kẹ́ ẹ wá ṣe láyé ló kó sínú. Ẹ fagilé gbogbo tó bá ti ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹ wá sin èmi Ọlọ́run nìkan. Alla ta'budu shaytan, gbogbo tó bá ti gbéra rẹ̀ kalẹ̀ pé kẹ́ ẹ máa fóun lẹ́tọ̀ọ́ Ọlọ́run, ẹ fagilé, ẹ kọ̀yìn sí, ẹ tako.
Wa àní Èmi Ọlọ́run bá ní kẹ́sìn tẹ́ bá ti rí yẹn ṣe hádà.
اعبدوني. صراط مستقيم.
Eléyìí ni ojú ọ̀nà tààrà tẹ́gbà sórí ayé àti tọ̀run. Tẹ́ǹtọ́ ẹnu sọ́dọ̀ Fatiha wípé
اهدنا الصراط المستقيم.
Darí wa sójú ọ̀nà tààrà, ojú ọ̀nà tààrà tí ò sí kọ́nukọ́wọ́ ń bẹ̀, tí ò múkun, tí ègbìyàn lọ bòmíì, tí ègbìyàn lọ síbi tẹ́yìn ò fẹ́, òun náà ní ojú ọ̀nà ká sin Ọlọ́run nìkan, ká má sin nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run. Ṣé bí mo ti bá yín gbádùn, ṣé mi bá yín gbádùn bẹ́ẹ̀ ni? Mo yìí sọ fún yín pé kẹ́ẹ̀sìn mi Ọlọ́run, kẹ́ ẹ má sin èṣù, kẹ́ẹ̀sìn mi, bẹ́ẹ̀ sì ni èṣù tẹ́ ẹ rí yìí o. Wàlà
قد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون.
Walaqad adalla minkum jibillan kathira. Ó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ nù nínú yín tẹ́yìn náà mọ̀. Walaqad adalla minkum jibillan kathira.
كثيرا.
Àìmọyemọye jibillan jamu jablu yẹn náà ni ọ̀gọ̀rọ̀ èèyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn. Wọ́n á máa ṣe jámù rẹ̀ ní jibillan, jibillun. Yẹn ni kìrá àti àfọwà Nafiu tí ó kà àti àfọwà Hafs àbí Asim gangan fúnra rẹ̀ tí wọ́n kà. So àwọn kankan ní jubulan, jubulan wọn fún méjèèjì ní dọ́mà, jubulan wọn wà fún láàmù yẹn ní ṣẹ́dá. Yẹn ní kìrá Ibn Kathir àti àfọwà Kisai, àfọwà Kisai àti àfọwà kí pé Hamza. Àwọn tó ka jubilan kathira oní Ibn Amir àti Abu Amr. Ó jẹ́ ọ̀nà mẹ́ta tán bá ṣe kí ni o, tán gbà ká. Jibilan, jubulan, jubilan. Wọ́n pẹ́ àwọn tán fún láàmù yẹn ṣẹ́dá oní Nafi'u àti tani o àti Asim. Àmọ́ ìtumọ̀ kankan náà ní gbogbo ẹ̀. Ìmọ̀ kìrọ́ àníyàn. Alámọ̀ adìlẹ̀ kan bí kíni.
ولقد أضل منكم جبلا كثيرا.
Ó ti sọ ọ̀gọ̀rọ̀ nù síwájú tẹ́yìn náà mọ̀. Ọmọ ànábì Ádámọ̀ tó pa ìkejì rẹ̀, iṣẹ́ àṣetánì ni. Àwọn tí wọ́n ń sin Wúdò, Sùwà, Yẹ̀gúfà, Yẹ̀hókù àti Násírọ̀ lẹ́yìn ànábì Núhù, iṣẹ́ àṣetánì ni. Gbogbo òòṣà táwọn èèyàn sìn láyé, iṣẹ́ àṣetánì ni. Ẹ̀rọ àwọn kan tí ó pààyàn nínú yín, àṣetánì ló ti pa. Ó rí i pé òun ló ń ti àwọn èèyàn tó fi ń yapa Ọlọ́run, ìwọ náà tó wá ń tẹ̀lé. Ẹnìkan ṣe nǹkan tí ò dá lánàá sọ pé èṣù ló fà o, ìwọ náà tó wá tún ṣerú tí ó ṣe. Bó o lè ṣúṣe lo èèyàn lánàá tó o sì rí tó tún wá jẹ́ ó lò wọ́n náà. Wàhálà kọ́ dẹ̀.
أضل منكم جبلا كثيرا تكونوا تعقلون.
أفلم Wọ́n ní aráwájú tó jìn sí kòtò, ó kọ́ èrò ẹ̀yìn ní ọgbọ́n, èrò ẹ̀yìn tó bá ní làákàyè ni. Ọlọ́ni afalamu takunu ta'qilun. Ṣé ẹ wá ṣe làákàyè ni? Ẹ ṣe làákàyè. Nígbà tó sọ àwọn kan nù, tẹ́yìn náà tún wá kó sínú páńpẹ́ rẹ̀. Ó fẹ́ pé ẹni tí ó rẹ́ nìkan tó ṣubú sí kòtò, tóun náà tún wá wòsùn tó lọ jábọ́ sínú kòtò yẹn, kò ṣe kí ni o, kò ní làákàyè. Wọ́n ní afalamu takunu
تعقلون.
Pàtó wọn wá sọ ilẹ̀ tó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ròyìn Jahannama. Àwọn afẹ́ parí tafsiri yìí sórí Jahannama. Kọ́lọ́mọjà wọ Jahannama.
Àmín.
Àwọn afẹ́ parí sórí Jahannama. So pẹ̀lú ògo Ọlọ́run, ní tó bí Jahannama tó bí àlùjánnà, òun náà ni àjíǹde lẹ́yìn ikú. Ìyẹn lọ́mọ èdè yẹn ń takò. Ẹni tí ò takò náà ó ń ṣe méjì lé lórí. Àwọn tí wọ́n ṣe méjì tí wọ́n gbàgbọ́, ìṣesí wa ń gbà mí yóò máa jọ ìṣesí ẹni tí ò gba àlùkìyámọ̀ gbọ́. Ọlọ́run wa máa ń fi rinlẹ̀, máa ń fi rinlẹ̀, máa ń fi rinlẹ̀ ní gbogbo àìnú Àlùkùránì. A ti wá sọ fún wa ní ìjọ́ kìíní àná pé ọ̀nà mẹ́rin lọ́lọ́run fi gbà púrúfù pé àjíǹde lẹ́yìn ikú yóò ṣe kí ni o, yóò wáyé. Àwa ti sọ ẹyọ kan fún wa ń bẹ̀. Pẹ̀lú ògbọ́n tó bá dọ̀là ní tá a fẹ́ sọ ní ìyẹn tá a fi káàdì tafsiri yìí ńlẹ̀ fún títí Ramadan. Kọ́nà bá subhanahu wa ta'ala kó sọ wá ju ọ̀la lọ.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.